Olúwa ní Ìyábọ̀ Òjó Èlìlà Àdúrímà, Olúwa ní kí n sọ fún pé 2024, Ìyábọ̀ Òjó, Olúwa ní kó ṣọ́ra fún ìjà. Ìyábọ̀ Òjó, tó bá mọ̀ kó má pè mí o, kò sí ohun tí mo mi garùn kúrò lọ́nà, jẹ́ kán rí mi, àkókò ní òtí tó bá lè mú àwọn oyè yẹn, wọ́n á pè, wọ́n á fi lọ́ kó lọ gbà á. Olúwa ní kí bàbá Adépàkà tara ṣàṣà sáà dúrí màtẹ́líà, kí wọ́n lọ ní boxers tuntun. Pásítọ̀ ti jẹ́ kóun fẹ́ kún wọnú ọdún o. Òmòye pásítọ̀ tí wọ́n náà ní, òmòye pásítọ̀ tó gbéra rẹ̀ ta lọ́rẹ, òmòye wòlíì tó ń yí abẹ́ ìpè wọn ká, ṣe ló ń dì káàmpù ká bí olóṣèlú. Níwájú ẹni tó lóhùn tó lọ̀rọ̀, Ìyábọ̀ Òjó, báyìí ni ẹni ńlá Ísírẹ́lì ní kí n sọ fún ọ. Olúwa ní ìbáàjọ́ rẹ tímọ́tímọ́tímọ́, tẹ́ẹ̀jọ́ ń wọlé, tẹ́ẹ̀jọ́ ń jáde, ìbáàjọ́mọ̀ rẹ tó bá sọ pé òun lọ síbi tán ti ń ta bàtà, tó bá ra bàtà wá fún ọ. Níwájú pátápátá pera ẹlẹ́gbàágbèje o, Olúwa ní Ìyábọ̀ Òjó sẹ́lìlà àdúrímà tẹ́lẹ̀ àìkà lónà wà. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, èlìlà yàwá tẹ́lẹ̀. Àwọn orúkọ wọn, ẹ máa bá mi kọ́ sójú tán ganan. Eli àdúrímà tẹ́lẹ̀. Olúwa ní Ìyábọ̀ Òjó èlìlà àdúrímà, Olúwa ní kí n sọ fún pé 2024, Ìyábọ̀ Òjó, Olúwa ní kó ṣọ́ra fún ìjà. Olúwa ní kó lọ fi gbígbọ́ ṣaláì gbọ́. Olúwa ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lèsì, torí ire ọdún 2024 tó ń ṣètò fún ọ sínú ọdún tó fẹ́ lọ wọ̀ yìí. Eru àìkàdá yàwá tẹ́lẹ̀ àìkà lónú wà. Ìyábọ̀ Òjó, gbóhùn Olúwa, báyìí lolúwa wí. Olúwa ní kí n sọ fún ọ pé kó o lọ wà very very careful fún ìjà ní ọdún 2024. Olúwa ní tó o bá wá wo pé gbogbo ọ̀rọ̀ ló lèsì, Olúwa ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn nídìí àti fèsì sí. Mo wà níwájú ẹlẹ́gbàágbèje àṣẹ eru àìkàdá yàwá tẹ́lẹ̀. Olúwa ní tó o bá lè gbọ́ ọ̀rọ̀ yìí, tó o bá lè ṣọ́ra fún ìjà, Olúwa ní àmàdá o. Níwájú ẹni tó lóhùn tó lọ̀rọ̀, Ìyábọ̀ Òjó, báyìí ni ẹni ńlá Ísírẹ́lì ní kí n sọ fún ọ. Olúwa ní ìbáàjọ́ rẹ tímọ́tímọ́tímọ́, tẹ́ẹ̀jọ́ ń wọlé, tẹ́ẹ̀jọ́ ń jáde, ìbáàjọ́mọ̀ rẹ tó bá sọ pé òun lọ síbi tán ti ń ta bàtà, tó bá ra bàtà wá fún ọ, tó bá ti gbà, tó dúpẹ́ dúpẹ́, Olúwa ní kó kó tọrẹ, wọn ò ní fi bàtà gbẹ́sẹ̀ lọ́wọ́ rẹ. Eru àìkàdá yàwá tẹ́lẹ̀ àìkà lónú wà. Ìyábọ̀ Òjó sẹ́lìlá yàwá tẹ́lẹ̀. Olúwa ní kété tó bá ti jáde sínú ọdún tuntun, Olúwa ní kó lọ wọ́ọ̀dù àwọn ọlọ́mọ, wọ́ọ̀dù àwọn tó ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun, sẹ́lìlà àdúrímà tẹ́lẹ̀ àìkà ló tì. Olúwa ní àwọn ọmọ tuntun tí wọ́n bá bí ní ọdún 2024, ní kété tó bá ti wọnú ọdún yìí, kó tó di on the 8, kán tó gbọ́mọ yẹn jáde ní wọ́ọ̀dù, Olúwa ní kó lọ ta àwọn ọmọ yẹn lọ́rẹ. Eli àdúrímà tẹ́lẹ̀ àìkà lónú wà. Olúwa ní inú wọ́ọ̀dù àwọn alábíyamọ tí àwọn alábíyamọ bímọ sí, Olúwa ní ìbáàjọ́ hospital aládàáni, ìbáàjẹ́ ilé agbẹ̀bí, ìbáàjẹ́ hospital ìjọba, Olúwa ní kó lọ ọbẹ̀. Ọmọ tuntun tó bá ojú ọjọ́ tuntun jáde, Olúwa ní kó lọ tá lọ́rẹ. Eru àdàdúrímà tẹ́lẹ̀ àìkà lónú wà. Ẹnikẹ́ni tó bá ń jẹ́ Ìyábọ̀ Òjó lójú tán ganan tàbí tó mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀, bá mi tag ẹ̀ kúrò lọ́nà, jẹ́ kán rí mi, àkókò ní òtí tó mi ò ń garùn, kò sí ohun tí mo ń wá lọ́wọ́ ènìyàn. Ìyábọ̀ Òjó, ọmọ aráyé ò ní fi bàtà gbẹ́sẹ̀ lọ́wọ́ rẹ̀. Olúwa ní ògbúdọ̀ jà. Ìkẹta tó dàbí rẹ̀, sẹ́rù àìkàdá yàwá tẹ́lẹ̀ àìkà lónú wà. Tó bá níbikíbi tẹ́ ẹ ti ń ṣerun yín, tàbí tẹ́ ẹ ti ń fọwọ́, tẹ́ ẹ ti ń fọ ẹsẹ̀, tẹ́ ẹ ti ń tú ara ṣe, Olúwa ní kẹ́ ẹ change ibẹ̀. Ibikíbi tẹ́ ẹ ti ń ṣerun yín, tẹ́ ẹ ti ń tú ara ṣe, tẹ́ ẹ ti ń ṣe ohun gbogbo tó ń múni dára, Olúwa ní kẹ́ ẹ change ẹ̀. Eli àdúrí màtẹ́lẹ̀ ó ṣe dórí ọmọ tó ń bá yín ṣe oúnjẹ, Olúwa ní kẹ́ ẹ pààrọ̀ ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ pààrọ̀ ọmọ tó ń bá yín ṣe oúnjẹ, kẹ́ ẹ wà very very careful. Ọdún 2024, Ìyábọ̀ Òjó, Olúwa ni wọ́n máa pè ọ́ fóyè kan, bóyá yèyé ọba ibì kan, bóyá yèyé bọ́ba gúnwà ibì kan, bóyá yèyé ọlá ibì kan, bóyá yèyé ọba ibì kan. Olúwa ní kó má kọ oyè yẹn o. Eli la àdúrí màtẹ́líà ìkà lónú wa. Eru àìkà dà àdúrí màtẹ́líà wàhílíbù dúrí màtẹ́líà ìkà lónú wa. Nígbà tó bá ti gbé gbogbo àwọn ìgbésẹ̀ ìtàn sáà dúrí màtẹ́líà ìkà lónú wa, Olúwa ní 2024 máa jẹ́ ọdún ayọ̀ rẹ̀. Ṣùgbọ́n ohun tó gbúdọ̀ ṣọ́ra fún jù ní ìjà. Olúwa ní èèyàn bá máa sọ̀rọ̀ kó máa dárúkọ rẹ̀ báyìí, Olúwa ní kó èsì tó máa fi ní pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lèsì, kó fi gbígbọ́ ṣaláìgbọ́, kó fi gbígbọ́ ya di. Eli àdúrí màtẹ dórí ọmọ tó ń bọ̀ sóúnjẹ, tó bá ti já sí 2024, kó pààrọ̀ ẹ̀. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa tú sí ọ lọ́wọ́ lọ́dún tuntun tó fẹ́ lọ wọ̀ yìí. Ìyábọ̀ Òjó, tó bá mọ̀ kó má pè mí o, kò sí ohun tí mo mi garùn kúrò lọ́nà, jẹ́ kán rí mi, àkókò ní òtí tó bá lè mú àwọn oyè yẹn, wọ́n á pè, wọ́n á fi lọ́ kó lọ gbà á.
Bóyá yèyé ọba ibì kan ni o, bóyá kinní kan ni o, bóyá yèyé kinní kan ni o, bóyá erelú níbì kan ni o, bóyá ọlọ́lá níbì kan, ẹnì oyè Olúwa ní kó lọ gbà. Eli àdúrímà tẹ́lẹ̀ ẹ̀ka lónà wà. Tó bá wá fẹ́ ṣe ìwúyè yẹn tàbó fẹ́ lọ gba ìwúyè yẹn, ẹnì ìfìlà tó bá ti fẹ́ dé lọ kó jẹ́ white, bóyá bí adé tó bá fẹ́ ṣe lọ fi gba oyè yẹn kó jẹ́ white, kan wá fi golden golden colour kan wá fi kọ nǹkan sí lára. Olúwa ní ọdún ayọ̀ rẹ̀ ní ọdún tá a fẹ́ lọ wò ó. Eli àdúrímà tẹ́lẹ̀ máa dá ògo padà sẹ́ẹ̀lì láyà wà tẹ́lẹ̀ àìkà lónà wà. Ń gbọ́ Olúwa kan níwájú bàbá Adéfàkà eli la iyọ̀ ee Jehovah. Gbogbo ọmọ tán ṣòro, ẹ ṣíà prógámù yẹn, bá mi ṣíà fún bàbá Adéfàkà. Olúwa ní kí bàbá Adéfàkà tara ṣàṣà sáà dúrí màtẹ́líà, kí wọ́n lọ ní boxers tuntun. Elia dúrí màtẹ́líà, Olúwa ní kí wọ́n boxer yìí sí di kán fi wẹ ìwẹ̀ mẹ́ta. Olúwa ní kí wọ́n wá gbàdúrà pé Olúwa, fúnra mi ni mo wọ boxer sídi tí mo wọ balùwẹ̀ lọ́wẹ̀ ní líla ẹsẹ̀ wọnú ọdún 2024, má jẹ́ ǹdẹni tá máa wọ boxer sídi. Ee Jehovah, irú àdá. Gbogbo ẹbí oníròyìn ayọ̀, ẹ bá mi ṣe àprógàmù, bóyá torí bẹ́ẹ̀ ni nẹ́tíwọ̀kì ṣe ń lọ tó ń bọ̀. Tí bàbá yẹn kó lọ gbàdúrà dáadáa pé Olúwa, tí mo bá ti ń jáde wọnú ọdún tuntun, má jẹ́ ń jáde láìsàn lọ́wọ́ o. Ìwẹ̀ yẹn wọ́n lè wẹ̀ lẹ́ni, wọ́n lè wẹ̀ lọ́la o. Kán tó jáde sínú ọdún tuntun, kán pàṣẹ fún ẹ̀mí àìsàn pé mo pàṣẹ fún ọ, mo fi ọ́ ré lórúkọ Olúwa, mo fi ọ́ bú. Jíjáde mi sínú ọdún 2024, mi gbọ́dọ̀ jáde lé àìsàn lọ́wọ́. Eli àdúrímà tẹ́lẹ̀ ìkàlónà wà ee sáà àdúrímà. Mo wà níwájú ẹlẹ́gbàgbèje àṣẹ wàhílíbùdúrímà tẹ́lẹ̀ ìkàlónà wà. Mo wà níwájú oníbú ọlá ọlá yanturu. Mọ́mì kan wo tán ganan, Olúwa ní kí n sọ fún yín pé ogun àdágbé àdáfà, Olúwa ló ń fòpin sí. Elia, ẹni tó ń ṣe ọ́ tó ń ṣáájò rẹ̀ fìdí rẹmi. Ẹni tó ń ṣe ọ́ tó ń ṣáájò rẹ̀, ìjọba bọ́ lọ́wọ́ ẹ̀. Elila àdúrímà tẹ́lẹ̀ ee, alágbára tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú, omnipotent, omniscience, Olódùmarè, ẹ̀mí inú àwọn wòlíì, jagunjagun tí ò ṣeé fi páńpẹ́ ọba mú, alápadúpẹ́ Olódùmarè. Ta ló wà lábẹ́ òun tí ò lè máa bá mi dá ògo padà? Ó gbọ́ pé mo ní mo wo tán ganan kan ká tó lọ prógámù ọpẹ́ lánàá, ká tó lọ yin Ọlọ́run lánàá. Mo wo tán ganan kan, Eli àdúrímà, mo dẹ̀ gbóhùn Olúwa kan sáà. Eli àdúrímà tẹ ògo ní forúkọ rẹ nílá Ísírẹ́lì. Eli àdúrímà tẹ́lẹ̀ àìkà lónà ó dáa. Ẹ ṣé oníṣẹ́ agbára, ẹ ṣé ẹlẹ́dàá gbogbo àgbáyé. Olúwa sọ pé torí pé mi náà yìn ín, ó wá bá mi sọ nǹkan kan. Ògo ní forúkọ rẹ nílá Ísírẹ́lì, ẹni tí mo ń sìn láì fewéfe gbòkun. Ee Jèhófà, ẹrù àdá. Mo dẹ̀ ń wo tán ganan yẹn bí elé obìnrin kan dẹ̀ ń kígbe, ó dẹ̀ ń kígbe tẹ̀dùntẹ̀dùn níwájú bàbá Oríyọmí. Ó ní pásítọ̀ ti pọ̀ ọmọ òun o, pásítọ̀ ti pọ̀ ọmọ òun, wọ́n ti jẹ́ kóun fẹ́ kún wọnú ọdún o. Ah, Ọlọ́run tí ò jẹ́ kẹ́ni tó gbẹ́kẹ̀lé ó ṣekú pọmọ rẹ, ẹni tó ń wọlé rẹ bó ṣe wù ú, ẹni tó lásẹ̀sì sí kàǹkàn ìwẹ̀ rẹ, ẹni tó lásẹ̀sì sí tọ́ílẹ̀tì rẹ, ẹni tó lásẹ̀sì sí bẹ́fúrúmù rẹ, Ọlọ́run tí ò jẹ́ kó ṣekú pa ọ́. Ó wá nítorí pé àwọn nǹkan tó ń lé ohun tó ń ah sórí. Mo wà nú yàrá lórí lẹ́ni mi jáde síta láti ọjọ́ tójú ti mọ́ lẹ́ni, àfìgbà tó rùn wọ̀ mo tó rọ́jọ́. Olúwa wá sọ nǹkan kan fún mi pé kọ́ríkọ́rí ò mọ̀ pẹ́ dání, máa dá ògo padà sọ́dọ̀ mi, máa yìn mí fún àánú tó pọ̀ bí yanrìn. Àwọn kan ń pè mí, mi ò dóhùn wọn mọ́. Kó o tó pè bí eléyìí, mo ti gbọ́ ohun tó ń wí. Mo wá bẹ̀ sí ní gbọ́ tóbìnrin yẹn kígbe kíkorò lánàá pé ah, bàbá ẹ gbà ń o, pásítọ̀ ti jẹ́ kóun fẹ́ kún wọnú ọdún o. O mòye pásítọ̀ tí wọ́n náà ní, o mòye pásítọ̀ tó gbéra rẹ̀ ta lọ́rẹ, o mòye wòlíì tó ń yí abẹ́ ìpè wọn ká, ṣe ló ń dì káàmpù ká bí olóṣèlú lábẹ́ ìpè àwọn wòlíì. Ẹni yẹn níbo ni wòlíì pásítọ̀ yẹn wà? Ó ṣáà ń júwejúwe. Ṣé ẹ rí igbe tó ń ké yẹn gan tí mo gbọ́ bí eléyìí, mo sáré gbọ́wọ́ lé ni, mo sáré pa. Ẹlẹ́dàá mi, ṣàánú fún mi, má jẹ́ kẹ́ni tí mo gbẹ́kẹ̀lé pọ̀ mọ́ mi. Mọ́mì ẹ̀ ń tẹ́ gbẹ́kẹ̀lé Ọlọ́run ò jẹ́ kó ṣekú pọmọ yín. Èrò tọ́ta rò bẹ́ẹ̀ ni pé kẹ́ ẹ má rò ó nìní níwájú ọba mi amàná mò ní ọba mò ní mọ̀lá. Ẹrù ògo orí èmi àtiwọ́, Ọlọ́run tí ò jẹ́ kó kùkù ó tú dànù, Ọlọ́run tí ò jẹ́ kán béèrè èmi àtiwọ́ kán sọ pé I exist mọ́. Ah, oh my God, ẹlẹ́dàá mi ò ṣe o, aláàánú mi, mo dúpẹ́ tèmi o. Ìwọ náà dá ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ náà yín fún ọwọ́ agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí Canada, ṣé ẹ rántí ohun tí mo ló máa ṣẹlẹ̀ lọ́dún tuntun?
Ọ̀rọ̀ ìwé tí mo bá yín sọ, ṣẹ́ ẹ gbàdúrà lé lórí, ṣẹ́ ẹ gbégbé ṣẹ̀ṣẹ̀ dẹ̀ dúró síbi iṣẹ́ yẹn? Ire máa yí kàn ọ́. Ẹ̀yin márààrún tó lúwa ní kó ṣe iṣu ní on the 5, ẹ̀yin abiyamọ márùn-ún, bóyá oúnjẹ Dayọ̀, bóyá oúnjẹ Bùkọ́lá, bóyá oúnjẹ Wùmí, orúkọ wo lolúwa tún dá? Bóyá oúnjẹ ṣe fún mi, bóyá oúnjẹ Olúwa bùn mi tó wà lábẹ́ omi. Olúwa ní ọjọ́ 5 oṣù 5, bó jẹ́ chọ́ọ̀chì tó ń lọ ni lọ ṣe, kò síbi tó ti ṣe tí ò ṣètẹ́wọ́ gbà. Ìwọ ni kò gbọ́ báyìí lolúwa wí. Elia dúrí màtẹ́lìà. Olúwa ní kẹ́ ẹ lọ ní iṣu. Gbogbo ẹ̀yin ọmọ tán ṣòro tẹ́ ń dórúkọ ẹ, má má gbàgbé, ní on the 5 ẹ lọ ní iṣu àti ikàn garden egg. Olúwa ní ẹ ṣe gbogbo èèyàn bá yín jẹ́. Yìí tó bá ti kù, ẹ̀yin tẹ́ bá ń dórúkọ yẹn, bó ṣogún ni yín, bó ṣọgbọ̀n, ẹ tún papọ̀ sójú kan. Ẹ̀yin á wá diwọ́ ara yín mú, ẹ̀ wá gbé sókè bẹ́ẹ̀, gbéṣu yẹn sáàrin, ẹ̀ wá gbàdúrà pé Olúwa, mo ti ṣe iṣu ọmọ báyìí, Olúwa jọ̀ọ́ jiná fún mi jẹ. Tí iṣu ọmọ mi bá jiná, Olúwa má jọ̀ọ́ bá mi lórí àárẹ̀. Olúwa má jẹ́ ń jẹ oúnjẹ ọmọ lórí wíṣíà, àìsàn má jọ̀ọ́ dá mi wó. Olúwa ní kẹ́ ẹ gbà bẹ́ẹ̀, kẹ́ ẹ dẹ̀ wá jẹ iṣu yẹn. Báyìí lolúwa àwọn ọmọ ogun wí, ó yàtọ̀ sí báyìí ni màmá oníròyìn ayọ̀ sọ. Olúwa tún jíṣẹ́ fún ẹ̀yin mẹ́rin kan nítàn ṣòro ní ọjọ́ Tuesday. Olúwa ní tẹ́ ẹ bá ti ń lasẹ̀ wọ 2024, Olúwa ní kẹ́ ẹ lọ ní àpò iyọ̀ kọ̀ọ̀kan. Ṣé ẹ mọ orúkọ àwọn yẹn? Àwọn tó ń jólúwa Kẹ́mi, Tèmítọ́pẹ́, Bọ́lájí, Abọ́láńlé àti mi ò mọ orúkọ tó sì karùn-ún ẹ̀. Bóyá wàá lọ padà wo program yẹn, bóyá orúkọ tiẹ̀ wà ń bẹ̀. Ọmọ Bọ́lájí, Abọ́láńlé, Kẹ́mi, Tatúni, Tèmítọ́pẹ́, mi ò mọ orúkọ tó sì karùn-ún. Olúwa ní kẹ́ ẹ lọ ní díndín àpò iyọ̀. Kì í ṣàpò iyọ̀ alánàpúnà o, àpò iyọ̀ tó ń rọ sínú ẹ̀yọ ọ̀rọ̀ báyìí, tẹ́nìkan dẹ̀ sí ìlì ẹ̀ pa. Ọwọ́ kan ló máa ń di iyọ̀, ọwọ́ kan ló máa ń tu. Wọ́n máa yọ̀ fún ọ lọ́dún yìí. Bó jẹ́ lórí ọmọ ni wọ́n á yọ̀ fún ọ.